Ó milẹ̀ títí. QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
Ẹ kú lédè Alhaji Bashir tí wọ́n dolóògbé, Alhaja Ọmọ́túndé Bashir. Ẹ kú ilédè, ẹ kú aráfẹ́rakù Alhaji Bashir tí wọ́n jẹ́ dádì yín tí wọ́n dolóògbé láìpẹ́ yìí. Àdúrà wa ni pé Aljana Firdaus kọ́ ló ń bá wa fi san wọ́n lẹ́san, kó dẹ̀ bá wa kó bá wa dà wọ́n pọ̀ máwọn ẹni Ọlọ́run. Ìyẹn ni kíkí tá a máa kí Alhaja Ọmọ́túndé Bashir. Now, ẹ jẹ́ àtẹ̀wájú lórí ọ̀rọ̀ tó lóye Sunday Igboho. Mo ní ta bá ń sọ̀rọ̀ nípa akíkanjú tó jẹ́ pé kò kí ń bẹ̀rù tó bá ń sọ̀rọ̀, tó bá ń jagun, ọkàn ẹ̀ máa ń balẹ̀. A ní kò sí nǹkan tẹ́ fẹ́ ṣe, Ìgbòho á jẹ́ kẹ́ ẹ mọ̀ pé ẹ fi wọ́n lẹ̀, ẹ jẹ́ aṣọ tinú wa. Mo fẹ́ ṣàfihàn fídíò kan fún yín. Fídíò tí mo bá fi hàn yín yẹn, fídíò tí mo bá fi hàn yín yẹn, òun la máa wá gbà wọnú ọ̀rọ̀ àwọn Fúlàní tá a sọ pé ìròyìn tẹ̀ wá lọ́wọ́lọ́wọ́ ní yàjóyàjó wípé àwọn Fúlàní wọ́n ti gọ sí gbogbo àwọn inú igbó tó wà ní ilẹ̀ Yorùbá. Ariwo tó wá jáde ni pé kó tó di pé máa pẹ́ jù. Àwọn tó
QH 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 Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.
Gómìnà nílẹ̀ Yorùbá, àfikún tètè ṣèpàdé lórí àwọn nǹkan kan. Fídíò tí mo fẹ́ fi hàn yín yìí, mo fẹ́ fi mú wa wá sí ìrántí, mo fẹ́ fi rán wa létí àwọn nǹkan kan nípa àwọn ariwo tó lóye Sunday Igboho ń pa: kán má jí wa gbé mọ́, kán má pa wá mọ́, kán má jí wa gbé mọ́, kán má pa wá mọ́. Ariwo tí olóyè Sunday Igboho ń pa káàkiri ń gbà yẹn kó tó di pé ọ̀rọ̀ yíwọ́.
Máa bà ìwà rẹ jẹ́, máa bà ìwà rẹ jẹ́.
Tí mo bá sọ fún pé ọ̀rọ̀ yíwọ́, ọ̀rọ̀ yíwọ́ ni. Ṣé ẹ mọ̀ pé ariwo tó lóye Sunday Igboho ń pa ni pé ilẹ̀ Yorùbá, olóyè Sunday Igboho wá lòun ò sọlẹ̀ Haúsá o, òun ò dẹ̀ sọlẹ̀ Ìgbò, ṣùgbọ́n tá a bá fẹ́ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá tó jẹ́ tiwa, olóyè Sunday Igboho wá sọ pé òun ò ní lajú òun lẹ̀ kó jẹ́ pé ẹ̀ẹ́dẹ̀ sọ pé àfìgbà tí ẹ̀ Fúlàní máa wá kó wa lẹ́rú. Olóyè Sunday Igboho lòun ò ní gbà. Ọdún gbogbo ẹ̀ náà ló mọ̀ pé ní gbogbo ìgbà yẹn ó dífíkọ̀tì díẹ̀ fún olóyè Sunday Igboho láti sọ bẹ́ẹ̀.
Kí ló fà á ni pé àwọn tó wà ní gọ́fìmẹ̀ntì, Haúsá Fúlàní ni wọ́n. Ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn tá a sọ pé a ní tí wọ́n jẹ́ Yorùbá náà tí wọ́n tún lẹ́nu ńlẹ̀ Yorùbá, àwọn náà ń bá àwọn Haúsá Fúlàní ṣe. Ṣe mọ̀ pé igi kan ò kì í dágbó ṣe? Ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ń jẹ́ jànmọ́. Ok, ẹ rántí àsìkò kan tí wọ́n sọ pé ní ọ̀nà Òkè Ògùn, bóyá Ṣakí àbí Bàràpá àbí ọ̀nà àdúgbò Ìgàngán lọ́hùn yẹn ṣá. Ẹ rántí pé olóyè Sunday Igboho wọnú igbó ti àwọn Fúlàní gbà yẹn pẹ̀lú àwọn boys wọn kan. Tẹ́ ẹ bá ti gbàgbé, ẹ jẹ́ kí n fi hàn yín kákẹ́ sáré wo fídíò yẹn láàrin ìṣẹ́jú 3. Ṣẹ́rí tá a bá ti wá padà dé ìta gbé wá sórí ètò lẹ́nìí gan, màá wá ṣàlàyé ẹ̀ fún yín. Mo fẹ́ rán yín létí, ẹ lérò pé ee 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 olóyè Sunday Igboho máa try kẹ́ o. Ẹ rántí pé ó fi ilé àtọ̀nà ẹ̀ sílẹ̀, ó fi mansion tó ń gbé sílẹ̀ lọ́jọ́ náà lọ́hùn, ó wọnú igbó lọ pòun fẹ́ fojú kan bí tán Fúlàní bá wà, òun máa lé wọn kúrò. Eléyìí tí ò bá ṣe é lé, òun máa mú láàyè. Ẹ jáde wo fídíò yẹn, mo kàn fẹ́ fi rán yín létí ni o. Tá bá ti wá wo fídíò yẹn díẹ̀ náà ni àwa tẹ̀wájú lórí ètò.
Gbólóhùn bíi méjì mélòó lẹ fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ, pàápàá jùlọ ohun tí ẹ kò láti aago 5 ìrọ̀lẹ́ àná títí di wákàtí?
Kò sí nǹkan tá a fẹ́ sọ náà ju nǹkan tí mo fẹ́ bá àwọn ọmọ Yorùbá sọ ni pé á láti ṣe ara lọ́kàn, ká mọ̀ jẹ́ káwọn Fúlàní herdsmen wọ́n take over gbogbo ilẹ̀ bàbá wa lọ́wọ́ wa. Ẹ̀nà láti dúpẹ́ lọ́wọ́ àwọn vigilante sí ìjẹ́, ká dúpẹ́ lọ́wọ́ Nàìjíríà mi gan kò rọ́ oríṣi láti fi ọjọ́ tó ti wà ń bí tó ti ń ṣiṣẹ́ bàbá náà láti fọwọ́ kún wọn látọ̀gbà náà láti wà ń bí àrí pé kò sí rárá rárá. À ń láti dúpẹ́ gidigidi lọ́wọ́ Nàìjíríà mi so fún ìrànlọ́wọ́ tó ń ṣe fáwọn vigilante wa ní ìsìnkú láti gbà wálẹ̀ lọ́wọ́ àwọn Fúlàní herdsmen tó ń disturb àwọn bàbá, tó ń rape wọn, tó ń kidnap wọn bí wa. So àdẹ̀wọ́n láti yin àwọn vigilante sí pẹ̀lú gbogbo Ìrẹ́pọ̀dún local government pẹ̀lú gbogbo méje ìyá mẹ́fà. A dúpẹ́ lọ́wọ́ alága wa local government wa. So ká dẹ̀ dúpẹ́ lọ́wọ́ gómìnà Ọ̀yọ́ State, Ẹnjìnà Olúṣèyí Mákindé, fún support táwọn náà support àwọn vigilante wa ní Ìrẹ́pọ̀dún láti láṣeyọrí láti lè lé gbogbo àwọn Fúlàní herdsmen tó ń Ìrẹ́pọ̀, àwọn Fúlàní Ìrẹ́pọ̀dún tó ń ṣe jàǹbá fáwọn èèyàn wa yìí.
Èdùmàrè tó mi ṣe mọ́ ni.
Mo fẹ́ kí gbogbo ọmọ ilẹ̀ Yorùbá pátá káàró òjìrè.
Ilé ilẹ̀ sí mi mọ́. Oorun fẹ́rẹ̀ wọ̀ ọdún lọ.
Ẹ̀yin èèyàn mi, mo lérò pé tí ẹ bá ṣàkíyèsí, ẹ̀yin náà máa ti rántí àwọn ìṣẹ̀lẹ̀ yẹn. Gbogbo bí olóyè Sunday Igboho ṣe wọnú igbó lọ ní gàngán, gbogbo ọ̀nà Òkè Ògùn lọ́hùn yẹn ṣá. Tó bá jẹ́ pé bí olóyè Sunday Igboho ṣe gbé ọ̀rọ̀ yẹn ń gbà yẹn, tí ò bá sí pé àwọn kan jẹ́ òbáyéjẹ́ òbílẹ̀jẹ́ nílẹ̀ Yorùbá, tó bá jẹ́ pé gbogbo àwọn tó lẹ́nu tó lẹ́nu tó lẹ́nu, àwọn àgbààgbààgbà nílẹ̀ Yorùbá, tí wọ́n bá fọwọ́ tì lẹ́yìn bẹ́ẹ̀, tí wọ́n dẹ̀ jẹ́ kí gbogbo àwọn tó wà ní gọ́fìmẹ̀ntì lókè mọ̀, gbogbo àwọn Haúsá Fúlàní tí wọ́n ti jẹ́ kán mọ̀ pé ẹ wá o, kóńkó jábélé lọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí, kó ní kálukú gbé títí ẹ̀. Àwọn bandit ń wọnú igbó káàkiri. Mo máa ka ìròyìn kan fún yín lérọ̀lẹ́ yìí tó jẹ́ pé bó ṣe tẹ̀mí lọ́wọ́ tí mo rí báyìí, mo ní ha, èwo tún leléyìí? Bá a ṣe gbọ́, a máa sọ fún yín. Ìròyìn tí wọ́n fi tó wa lọ́wọ́ ló fa fídíò olóyè Sunday Igboho tí mo play fún yín yẹn. Olóyè Sunday Igboho, gbogbo ọmọ Yorùbá tó wà káàkiri àgbáńlá ayé, wọ́n ní a kí yín, torí pé ojú tó bá rí ibi tí ò fọ́, ire ló ṣẹ́kù tó fẹ́ rí. Ojú tó bá rí ibi tí kò dẹ̀ fọ́ ní táìmù yẹn, ó túmọ̀ sí pé ó ń dúró de ire láti rí ni. Ọjọ́ náà rí bí àná, July kìíní náà, ṣé July 1st náà kọ́? Àbí ẹ̀yin tẹ́ bá wà lórílẹ̀, rán mi létí o. Ṣé July 1st náà ni tí wọ́n lọ àtáàkiri olóyè Sunday Igboho lọ́dún tó kọjá? Tó bá jẹ́ pé wọ́n ti máa pa ọ̀tá ẹ̀ bí a ṣe máa pàtàn pẹ́ nìkan bẹ tó ń jó olóyè Sunday Igboho náà nìyẹn o. Ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run ọba ò fi ẹ̀mí ẹ̀ kò fi lé wọn lọ́wọ́. Ìgbòho lè ṣe àwọn kan, àwọn kan lè sọ pé ó sọ̀rọ̀ sáwọn, àwọn kan lè sọ pé kinní kan ló ṣe. Ẹ jẹ́ á rántí pé èèyàn ẹni Èèyàn ẹni náà ni, kò sí nǹkan tá a lè fi wé. Olóyè Sunday Igboho ti wá ni akíkanjú ọkùnrin ogun, ẹni tó jẹ́ pé tó bá ń jà lọ́wọ́, ọkàn ẹ̀ á dẹ̀ balẹ̀. Ẹ wá wo ọ̀rọ̀ kan tí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn ń sọ o. Àwọn kan ní ṣe bó lòun lágbára ni, kí ló wá dé táwọn sójà lọ ka mọ́lé? Ìgbà tó sọ pé òun lágbára, kí ló wá ṣẹlẹ̀ tó jẹ́ pé wọ́n lọ ka mọ́lé, kò dẹ̀ rí nǹkan kan ṣe fún wọn? Ẹ má jẹ́ àparọ́ tanra wa jẹ. Ṣé ẹ mọ̀ pé lọ́jọ́ náà lọ́hùn tí wọ́n rí olóyè Sunday Igboho, ó disappear mọ́ wọn lọ́wọ́ ni o, wọn ò fojú kan ni o, kinní kan ni o. Tí olóyè Sunday Igboho bá gbìyànjú láti lọ pa ẹnikẹ́ni, kódà àwọn DSS tó wá yẹn, tí wọ́n bá gbé adìyẹ lọ́wọ́, tó lóyè Sunday Igboho bá pa adìyẹ yẹn, ṣe mọ̀ wọ́n máa declare wanted straight ni. Bó ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó fún olóyè Sunday Igboho ní wisdom. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ pé.
Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio.
Ọlọ́run ló fún olóyè Sunday Igboho ní ọgbọ́n láti má jà. Ẹ mọ̀ pé Májàsọ́lá lórúkọ ẹ̀, ló dàbí pé Májàsọ́lá yẹn, orúkọ yẹn jáde láàrin yẹn. Ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run tó jẹ́ pé, because téèyàn bá ṣe nǹkan kan, Ọlọ́run ló máa ń fún yàn ní ọgbọ́n àti òye láti jẹ́ pé ṣe báyìí, nǹkan báyìí ni kò ṣe. Bí ìgbà tó lọ́n kàn bá àwọn ìránṣẹ́ ẹ̀ sọ̀rọ̀, májà o, Májàsọ́lá, májà o. Tí Májàsọ́lá bá lọ jà lọ́jọ́ yẹn, tó bá di pé wọ́n sọ pé ó ti pa á mí ẹyọ kan péré, ṣé ẹ ti mọ̀ pé gbogbo Yorùbá Nation tí àwọn agitators ń pariwo káàkiri lẹ́nìí, kò tí ẹ̀sẹ̀ tó máa lẹ́nu àti máa pariwo Yorùbá Nation o? Torí tó bá ti declare olóyè Sunday Igboho wanted, tó bá ní kí ló ṣe tí wọ́n sọ pé ó pa ìkan lára àwọn sójà, ṣe rí i pé wàhálà ti dé nìyẹn. Number two ni pé àwọn 12 tí wọ́n kó lọ sí Àbújá ńgbà yẹn, tí Lady K náà wà ń bẹ̀ pẹ̀lú Ládélé àǹkó, gbogbo àwọn tó jọ kú lọ yẹn, tí wọ́n bá jẹ́ pé olóyè Sunday Igboho lọ pa ẹnìkan nínú àwọn army, ǹjẹ́ ẹ mọ̀ pé àwọn méjèèjìlá tí wọ́n kó yẹn, àwọn army náà lè rò pé ẹ jẹ́ káwa náà wé sí gbogbo wọn lẹ́ẹ̀kan náà, ká tiẹ̀ má kó wọn kúrò? Ṣùgbọ́n nítorí pé olóyè Sunday Igboho kò jà, Májàsọ́lá ò jà, Májàsọ́lá ó wù kó jà, ṣùgbọ́n ó ro tàwọn tó wà lẹ́yìn ẹ̀, ó dẹ̀ wo torúkọ pé àti gbọ́, àti gbọ́. Tábà wá sọ pé ká kojú sójà, èèyàn ò dẹ̀ lè máa jà, ìbọn náà wọ́n á máa yìn mọ́ra wọn. Tábà lọ sọ pé ó ti pa àwọn sójà, ṣé ẹ mọ̀ pé wàhálà dé? Nítorí ìdílé.
Ọlọ́run bàbá mi, mo ń kí ọ. Ìbà Ọlọ́run, ìbà ènìyàn.
Adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ wá jẹ́ kí n mú ìròyìn eléyìí tí mo mú wá fún yín gangan, n tó fa nǹkan tó bí ètò tìrọ̀lẹ́ yìí gan mọ́kàn ní káfí yẹn ṣe remembrance, káfí bá olóyè Sunday Igboho dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Òun ní abala àkọ́kọ́ tí mo kọ́kọ́ gbà wá yẹn. Ṣùgbọ́n nínú ìròyìn kan tó tẹ̀ mí lọ́wọ́, bó ṣe jáde nínú ìròyìn tí mo dẹ̀ rò pé ó yẹ ká sọ, ọ̀pọ̀lọpọ̀ ọ̀rọ̀ wà tó jẹ́ pé tí a bá sọ lé ní, ó lè má ṣe sọ tó bá di lọ́la.
Láti bẹ̀rẹ̀ ọdún tá a wà yìí, mélòó ni máa ròyìn, mélòó lèyí tá a sọ.
Ìdí nìyẹn tó fi jẹ́ pé mo rí àwọn nǹkan kan kà nínú ìwé ìròyìn àwọn Aláròyé. Ṣé ẹ mọ̀ pé tí ọ̀rọ̀ bá ń ṣẹlẹ̀ tàbí tí ìròyìn bá ń jáde, kókó tó máa ń wà nínú ìròyìn ni pé ká fa eléyìí tó bá jẹ́ point níbẹ̀, ká fà jáde. Olóyè Sunday Igboho ń pariwo, ó ń pariwo, ó ń pariwo pé òun lè fi voluntarily, òun lè fi ara òun sílẹ̀ káwọn boys tẹ̀ lóhun, ẹ jẹ́ káwọn wọnú
QH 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 Radio. From
ká àwọn Haúsá Fúlàní àbáwọn Fúlàní Haúsá, bí Haúsá Fúlàní náà dẹ̀ ni ní kúkúrú èdè ṣá, àwọn Fúlàní herdsmen. July 1st, ọjọ́ burúkú, èṣù gbomi mu. Ṣùgbọ́n bí Ìgbòho ṣe sọ̀rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ àwọn tó jẹ́ àwọn àgbààgbà tó wà nílẹ̀ Yorùbá táwọn náà ń jẹ pẹ̀lú àwọn Fúlàní, inú wọn ò dùn sí, wọn fara mọ́. Eré ni, àwàdà ni, a fẹ́ lọ ṣe rally kan, wọn lọ ṣe rally kan, wọ́n ti lọ ṣe rally lóṣogbo, wọ́n lọ sékìtì, wọ́n làwọn fẹ́ lọ ṣe rally lẹ́kọ̀ọ́. Ó dàbí pé ọjọ́ yẹn kò tún la ni wàhálà tá à ń sọ ìṣẹ̀lẹ̀. Wẹ́ bàbá kan ló sọ̀rọ̀ kan tí mo yọ points lọ́jọ́ náà lọ́hùn-ún tí wọ́n lọ ká Ìgbòho mọ́lé, tí wọ́n dẹ̀ rí pé bọ́n ṣe lọ ká mọ́lé o, Ọlọ́run ò jẹ́ kọ́wọ́ wọn ó tẹ̀ ẹ́. Bàbá yẹn wá sọ̀rọ̀ kan fún mi lọ́jọ́ náà lọ́hùn, ó ní Quadri Hamzat, eléyìí tó ṣẹlẹ̀ sí Ìgbòho yẹn, ẹ̀ẹ̀ka yẹn kó pé bẹ́ẹ̀ yìí ò ṣe, bóyá tó bá lọ sí rally lẹ́kọ̀ọ́, kò sẹ́ni tó mọ nǹkan tó máa ṣẹlẹ̀. Ẹ jẹ́ á dúpẹ́ pé eléyìí tó ṣẹlẹ̀ yẹn, tí ò bá ṣẹlẹ̀, bóyá eléyìí tó ṣẹlẹ̀ yẹn, bóyá kò bá burú jù bẹ́ẹ̀ lọ. Wẹ́ ṣé bá a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí. Orí a máa fi ẹlòmíì pamọ́ káyé má bàa fi pamọ́. Orí a máa fi ẹlòmíì pamọ́ káyé má bàa fi pamọ́. Káàkà kún pé gbogbo ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ bí olóyè Sunday Igboho ṣe wà ní àhámọ́ ní Kòtónú fún àìmọye oṣù àti pẹ̀lúpẹ̀lú bó ṣe wà ń bẹ̀dì sìn, wọn kò sí láhàámọ́ mọ́ o. Ṣe ẹ̀gbọ́n olóyè Sunday Igboho ti kúrò láhàámọ́ o, ṣùgbọ́n pẹ̀lúpẹ̀lú bó ṣe wà ní Kòtónú lọ́wọ́lọ́wọ́ báyìí náà, ẹ jẹ́ àkàkún pé Ọlọ́run ló fẹ́ bẹ́ẹ̀. Bí Ọlọ́run ṣe fẹ́ kó rí nìyẹn, kẹ́mi ẹ̀ lè gùn. Now, ẹ jẹ́ kí n kàròyìn tí mo ló tẹ̀lé mi lọ́wọ́ fún yín. Àwọn Aláròyé wọ́n gbé headline yẹn sọ́wọ́ òkè, wọ́n ní nǹkan dé. Mo fẹ́ kẹ́ ẹ follow analysis yẹn. Wọ́n ní nǹkan dé o, àwọn afẹ̀míṣòfò, wọ́n ní ẹ̀ mà ti ya wọ àwọn aginjù igbó káàkiri ilẹ̀ Yorùbá. Ìròyìn tí mò ń sọ fún yìí, 3 hours ago ni wọ́n release ẹ̀. Wọ́n ní nǹkan dé o, àwọn afẹ̀míṣòfò, wọ́n mà ti ya wọ àwọn aginjù igbó káàkiri ilẹ̀ Yorùbá. Tá bá dẹ̀ sọ̀rọ̀ ilẹ̀ Yorùbá, ẹ ti mọ̀ pé ẹ̀yin náà ti mọ̀ àwọn ilẹ̀ Yorùbá náà. Èkó ìgan a máa kà mọ́, Ògùn a máa kà mọ́, Ọ̀yọ́ a máa fi sí i, Ọ̀ṣun, Oǹdó, Èkìtì, àkọjá lọ sí Kwara.
QH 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 Radio.
Wọ́n wá ṣàlàyé ọ̀rọ̀ yẹn lẹ́kùnrẹ́rẹ́ lẹ́kùnrẹ́rẹ́. Wọ́n ní bí ìjọba ò bá tètè wá nǹkan ṣe sí i, ó mà ṣeé ṣe kí àwọn agbésùmọ̀mí kí wọ́n ya wọ ìgboro ìlú. Wọ́n ló mà ṣeé ṣe tíjọba ò bá tètè wá nǹkan ṣe, wọ́n mà lè ya wọ ìgboro ìlú káàkiri ilẹ̀ Yorùbá, kí wọ́n bẹ̀rẹ̀ sí ní máa pa aráàlú káàkiri, kí wọ́n sì máa jí àwọn èèyàn gbé, tí wọ́n á dẹ̀ bẹ̀rẹ̀ sí ní máa béèrè ransom. Wọ́n ní ó lè rí bẹ́ẹ̀ nítorí àwọn jàǹdùkú agbébọnrìn tí wọ́n ti ya wọ ìpínlẹ̀ Ọ̀yọ́ àti àwọn ìpínlẹ̀ míì nílẹ̀ Yorùbá, tí wọ́n sì farapamọ́ sí inú igbó láwọn agbègbè kan ní ìpínlẹ̀ náà. Ṣé ẹ rí, nígbà tá a wá gbọ́rọ̀ yẹn, ọ̀pọ̀lọpọ̀ èèyàn wá rò pé ibo nìròyìn yẹn ti jáde, báwo làwọn Aláròyé ṣe gbọ́, ṣáwọn Aláròyé ṣé wọ́n jẹ́ ọdẹ ni àbí wọ́n ń dẹgbó, àbí báwo ni wọ́n ṣe mọ̀? Ẹ wá farabalẹ̀ kẹ́ ẹ máa bá mi ká lọ.
Máa ń ba ìwà rẹ jẹ́, máa ń bà ìwà rẹ jẹ́ bí ṣòro tilẹ̀ bọ̀kàn rẹ jẹ́ o.
Ní ìdáhùn sí ìbéèrè táwọn èèyàn wá ń béèrè pé àwọn Aláròyé ọ̀hún boná ti rí bolójú wọn ti kàn án, ibẹ̀ náà ti wá ṣàlàyé sí ọwọ́ ìsàlẹ̀. Wọ́n ní Àwọn vigilante, ìyẹn ẹgbẹ́ àwọn ọdẹ ìbílẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ẹ máa tẹ̀lé ọ̀rọ̀ yẹn o, ìyẹn Vigilante Group of Nigeria, VGN, àwọn ni wọ́n fi ìdí ìṣẹ̀lẹ̀ náà múlẹ̀. Ṣé ìdẹ̀mú káwọn vigilante, àwọn máa ń lọ sínú igbó káàkiri, láti inú igbó kan sínú igbó kan, láti inú igbó kan sínú igbó kan làwọn máa ń lọ tiwọn. Wọ́n láwọn VGN yẹn, àwọn ni wọ́n fi ìdí ẹ̀ múlẹ̀ fáwọn oníròyìn nílùú Ìbàdàn, ìyẹn ní ọjọ́rú Wednesday tó kọjá. Ẹni tó wá jẹ́ adarí ẹgbẹ́ VGN, Vigilante Group of Nigeria, ẹ̀ka tìpínlẹ̀ Ọ̀yọ́, Ọ̀gbẹ́ni Ogunmákin Moses, àwọn náà fìdí ẹ̀ múlẹ̀ pé ọ̀pọ̀lọpọ̀ igbó tó yí ìpínlẹ̀ Ọ̀yọ́ àtàwọn ìpínlẹ̀ míì ká, wọ́n láwọn jàǹdùkú jàǹdùkú agbébọn, wọ́n ní gbogbo inú igbó yẹn ni wọ́n ti yí ká báyìí o. Wọ́n ní anytime ni wọ́n dẹ̀ lè ya wọ̀ gbòòrò. Kó má di pé ìròyìn tẹ́ gbọ́ tá a kan máa kà fún yín ni pé wọ́n tún ti jíyàn 15 gbé níbi báyìí, wọ́n tún ti pààyàn kan níbi báyìí. Ẹ jẹ́ kí eléyìí tó ṣẹlẹ̀ lọ́wọ́ kó kọ́ wa lọ́gbọ́n. Ẹnìkan wá béèrè lọ́wọ́ àwọn vigilante pé ìgbà tẹ́ wá mọ ibi tí wọ́n wà, ṣé bí vigilante ní gbogbo aládẹ̀mọ̀ pé lóògùn, kí ló wá dé tẹ̀lé lọ kojú wọn? Àwọn vigilante sọ̀rọ̀ o.
Mo mọ̀ pé ẹ fẹ́ jó, ṣùgbọ́n ẹ jẹ́ ká farabalẹ̀ gbóhùn tí.
Àwọn vigilante ní alákọ̀ọ́kọ́, àwọn tí àwọn ń sọ yìí, wọ́n náà ti yí gbogbo inú igbó ká pẹ̀lú àwọn nǹkan ìjà olóró. Wọ́n ní ọ̀pọ̀lọpọ̀ ìgbà lápá àwọn ò kì í ká wọn. Gẹ́gẹ́ bó ṣe sọ, ọ̀pọ̀lọpọ̀ ìgbà lápá wa kì í ká àwọn èèyàn yìí nítorí ìbọn tí wọ́n gbé lọ́wọ́ lágbára púpọ̀ ju tiwa lọ, ìyẹn tí wọ́n lọ, torí èmi ò sí mbẹ̀. Wọ́n ló lágbára ju tàwọn lọ o. Wọ́n ní Ọlọ́run ṣe é, òfin ti gba àwọn láàyè láti máa lo nǹkan ìjà láti kojú àwọn ọ̀daràn. Wọ́n lọ́lọ́run ṣe, òfin ti gbà wọ́n láàyè láti máa lo àwọn nǹkan ìjà láti kojú àwọn ọ̀daràn, ṣùgbọ́n àìní nǹkan ìjà ìgbàlódé, wọ́n láwọn ò ní àwọn nǹkan ìjà ìgbàlódé táwọn lè fi kojú àwọn táwọn ń sọ yìí. Wọ́n nídìí nìyẹn táwọn ṣe ń rọ àwọn ìjọba tó wà ní àwọn ìpínlẹ̀ tó jẹ́ ti ilẹ̀ Yorùbá, especially torí pé ìpínlẹ̀ Ọ̀yọ́ làwọn wà. Wọ́n refer tiwọn sí gómìnà Ṣèyí Mákindé nípínlẹ̀ Ọ̀yọ́.
Nínú àwọn ènìyàn, kábíyèsí Ọlọ́run.
Mo máa ṣojú òpólẹ̀ láìpẹ́ yìí.
Ìyá mi sọ.
Ẹ jẹ́ kí n narrate ọ̀rọ̀ yẹn fún yín tán so that tẹ́ bá fẹ́ contribute, ẹ lè mọ nǹkan tẹ́ máa sọ.
Láti bẹ̀rẹ̀ ọdún tá a wá yìí.
Wọ́n ní nítorí ìdí eléyìí, gbogbo àwọn nǹkan ìjà àgbàlódé téèyàn lè lò láti lè kojú àwọn tó bá jẹ́ àwọn agbésùnmọ̀mí, wọ́n láwọn ò ní. Wọ́n ní gbogbo ọdẹ ìbílẹ̀ tó bá jẹ́ vigilante tí ò bá ní nǹkan ìjà olóró tó lè fi kojú àwọn agbésùn, wọ́n ní nǹkan tó gbé lọ́wọ́ ó mọ̀ kọjá ti sójà. Now, ìyẹn dàbí ìròyìn yàjóyàjó. Ọ̀rọ̀ tá à ń sọ tá a gbé wá ó jẹ́ méjì. Remembrance ọjọ́ tí wọ́n lọ attack olóyè Sunday Igboho ńlé, ìyẹn ẹyọ kan. Ẹlẹ́ẹ̀kejì ní tàwọn Fúlàní tí àwọn vigilante sọ pé àwọn ti rí wọn níbi tí wọ́n wà, ṣùgbọ́n àwọn ò lè lọ kojú wọn. Wọ́n dẹ̀ fi ń yé wa pé anytime ni wọ́n lè ya wọ ìgboro. Ẹ̀yin èèyàn, níbi tá a bọ̀rọ̀ dé yìí, a nílò ìmọ̀ràn yín. Níbi tọ́rọ̀ dé dúró yìí, pẹ̀lú gígọ tí wọ́n sọ pé àwọn Fúlàní ti wá gọ sílẹ̀ Yorùbá, ẹ máa bá wa share program yìí o. Ẹ tí ò bá sí Nàìjíríà, at least ó máa léèyàn Nàìjíríà o. Ṣẹ̀dẹ̀ nǹkan tí láburú máa kàn tó máa kàn wá, kọ́ lọ́ọ́ má jẹ́ ó kàn án. Ẹni tí ìṣẹ̀lẹ̀ aburú máa ṣẹlẹ̀ sí tó jẹ́ pé tó bá ti lè kàn báyìí, ó ti kàn wá, àfi kọ́ lọ́ọ́ má jẹ́ kó kàn án. Nítorí ìdílé, ẹ túbọ̀ bá wa repost program, kẹ́ túbọ̀ share ẹ̀ dáadáa. Ẹ jẹ́ kí n pín nọ́mbà tẹ́ máa lò sí bíbá yìí. Kí lọ́nà àbáyọ pẹ̀lú ibi tí ìròyìn dé dúró àti nǹkan tí ìròyìn sọ o? Ìròyìn ní bá a ṣe ń sọ̀rọ̀ yìí, wọ́n náà Fúlàní, àwọn agbébọn Fúlàní herdsmen, wọ́n náà ti gọ́ káàkiri àwọn ilẹ̀ Yorùbá. Àwọn gómìnà wa, kí Kí la fẹ́ ṣe pẹ̀lú wọn báyìí? Àwọn gómìnà tó wà nílẹ̀ Yorùbá ni o, torí pọ́rọ̀ yẹn ń ṣe ti gómìnà ẹyọ kan gan, ká sọ pé gbogbo àwọn gómìnà wa. Tó mo ti pín nọ́mbà yẹn sísàlẹ̀.
Ọ̀rẹ́ kan, Abrahamu lórúkọ rẹ̀.
Kóníkálukú ẹjẹ́ àjọ bu omi ọgbọ́n, kájọ mú ọgbọ́n wá, kájọ mú làákàyè wá. Nọ́mbà yẹn lélẹ́yìí: +233 578482980. WhatsApp call only, WhatsApp call only. Ẹ má pè nọ́mbà yẹn direct o. Tẹ bá pè direct, à ní gbé o. Kí lẹ lérò pé ó lè jọ náà àbáyọ? Ẹ kúrọ̀ lẹ́sà.
Ẹ kọ́lẹ̀ o, Ali Àzá.
Bàbá mi, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kúṣẹ́. Ètò nìyẹn o, ìjọba bẹ ètò.
Tó. Ọ̀rọ̀ rèé o, ẹ bá wa dá sí o.
Ẹ ṣe gan-an. Yorùbá kòwé pé ó ń bọ̀, ó ń bọ̀, àwọ̀ ládẹ́ẹ̀dì. Àwọn tá a dẹ̀ fẹ́ dẹ sílẹ̀ yìí, tí a bá lójú mẹ́rin, àwọn yẹn ò ní mú nǹkan kan. Pátápátá nǹkan tí ó ṣẹlẹ̀ ni pé nígbà tí àwọn fìjìláńtì yẹn tí wọ́n ti, mo lérò pé ó yẹ kí wọ́n fi tó gọ́fúnà Ṣèyí Mákindé, wọ́n fi tó létí. Bọ́rọ̀ mi rèé.
Bẹ́ẹ̀ni.
Wọ́n fi tó gọ́fúnà létí. Gọ́fúnà kẹ̀dẹ̀rẹ́, òun ló máa mọ òkú ìgbésẹ̀ tóun máa gbé, nítorí nǹkan tó bá fi lè kan aráàlú, ó máa kan òun náà.
Ok.
Àkèdè ń ṣe pé àwọn pípù yìí, gọ́fúnà yìí, wọ́n mọ, àwọn náà ń gbọ́, wọ́n dẹ̀ ń gbọ́ awuyewuye. Àwọn náà yẹ káwọn náà dìde, because wọn àwọn fìjìláńtì wọn ti bẹ́ẹ̀ ní agbára ju àwọn pípù yìí lọ. Àwọn èèyàn, àwọn fìjìláńtì gangan, àwọn náà ní fámìlì náà. Àwọn náà á ju ẹ̀mí wọn náà kí wọ́n tó ju ẹ̀mí ènìyàn.
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Àbọ̀rọ̀ mi ò yìí.
QH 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 Radio. From Accra.
Ìjọba lọ̀rọ̀ yìí kàn. Àbọ̀rọ̀ mi ò yìí, ẹ ṣe yẹn lẹ́yìn.
Ok.
Ìjì ni pé ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Èní ló pọ́dún kan tí Àdùgán fi filẹ̀ ṣaṣọbúra nílé ní Olóyè Sunday Igboho. Bọ̀ ká máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Sunday Igboho yẹn, kóun náà máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run, kó máa dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá ẹ̀ nípa ẹ̀mí òun ṣe wà láyé. Ìpa ẹ̀mí ibi tí wọ́n fi pamọ́ sí yẹn, kì í ṣòun ló fi ara ẹ̀ pamọ́, kì í ṣe pé ìjọba ló fi rẹ̀ pamọ́, ẹlẹ́dàá ẹ̀ ló fi pamọ́ síbẹ̀. Nítorí pé ó ní nǹkan tí ó fẹ́ ṣe nílé ayé tí Ọlọ́run dẹ̀ wà, àti pé inú kan ó jà ju ògùn lọ. Tí ẹ̀dá bá ti ń lo oníkan láyé yìí, Ọlọ́run máa máa gbé ibi, ó máa máa rí ibi padà kó lórí ẹ̀. Ṣebí Sunday Igboho ṣèbó wà ní níjọ́ tí wọ́n gbé ìbọn wá táwọn DSS wálé, kábàá ní pé kò sùn lé mọ́jú, inú ilé ló sùn mọ́jú náà. Ẹ wo bí tọ́lọ́run ṣe yọ Sunday Igboho, ẹ wo bó ṣe bọ́ọ̀ ṣe yọ kúrò. Wọ́n ní màjàmọ̀sá òun, màjàmọ̀sá òun la fi máa kíkanjú lógun.
Bẹ́ẹ̀ni.
Akíkanjú tó mọ̀jà tí ò mọ̀sá, ó máa bógun lọ ni. Ó máa bógun lọ ni. So ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lórí Sunday Igboho, àti ká dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run ọba lórí àwọn tí wọ́n mú tọ́jẹ̀ fi wọ́n sílẹ̀ pé ó pọ́dún kan lé ní.
Ẹ ṣé gan ni sà.
Ká dẹ̀ tún fi ẹ̀mí ìdárò ránṣẹ́ sí àwọn tí ó yẹ pé wọ́n ṣaláìsí nínú ilé ẹ̀.
Ok.
Fáwọn fámìlì wọn, ká fi ẹ̀mí ìdárò ká fi dá wọn lóró, àbí báwọn náà ṣe ń sọ ẹ̀.
Ok.
Má bínú, mo ti pẹ́.
Ẹ ó ti yé mi, ó ti yé àwọn èèyàn, nǹkan tẹ́ fẹ́ sọ ti yé wọn.
Ahẹ́n. So ìyẹn bẹ́ẹ̀, but pàtàkì jùlọ nígbà tí gbogbo ẹ̀ ń bọ̀, kò sí security lélẹ́yìí sìn. Àwọn ìkẹta ẹ̀ ní pé àwọn tí ó tó à ń gbé sùnmọ̀mí yìí, ìjọba ti mọ̀ àwọn fìdíláńtì ò lágbára ju kí ìjọba ṣe kí ni, kíjọba náà dìde sọ̀rọ̀ aráàlú náà, sọ̀rọ̀ ààbò. Security wà very important. Ìlú bí tí mo wà yìí, United Kingdom tí mo wà yìí, mo lè rìn 24 hours. Tí n bá fẹ́ rìn south ni mo wà, tí n bá fẹ́ rìn dé north, tí n bá fẹ́ wọ mọ́tò láti south lọ sí north nílùú ibi tí mo lọ tó jẹ́ Scotland, tí n bá fẹ́ rìn mọ́jú, màá rìn mọ́jú. Ètò ààbò wà, gbogbo nǹkan lọ déédéé nílùú yìí tí ò sí ìnira rárá tọ̀. Kí ló wá ṣe wá lórílẹ̀‐èdè Nàìjíríà?
Ok, ẹ ṣé gan ni sà.
Mo ní sọ ju báyìí lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ lọ yín o, Ọlọ́run ò ní pẹ́ lákàyè. Ẹ ṣé sà.
Èdùmàrè ṣó ní ṣe mọ́ ni.
Ẹ mọ̀ pé ìdí tá a ṣe sí ojú òpó lẹ̀ ni pé tí ọ̀rọ̀ kan bá wà tó bá kọjú sẹ́nìkan, mo ti máa ń tẹnumọ́ fún yín, lọ́dọ̀ tẹlòmíì ó lè kọ̀yìn sí.
La ṣe máa ń gba opinion oníkálukú. Hello, ẹ kúrọ̀lẹ́ sà. Hello, ẹ kúrọ̀lẹ́ o. Hello.
Gbogbo àkọsílẹ̀ ibi nípa tiwa ni Ọlọ́run parẹ́ lọ́dún yìí. Ìwọ tí ó mú la ọdún yìí já wọnú ọdún tuntun ni mo fẹ́ kó o pariwo sókè.
Nọ́mbà tá à ń lò, ẹ má pè é direct, WhatsApp call only. Ẹ kúrọ̀lẹ́, ẹ kúrọ̀lẹ́ sà.
Hello. Kọ̀lẹ́ o.
Tó ẹ káàbọ̀ sórí ètò sà.
Kú ètò. Ọlọ́run ọba máa wọ̀ pẹ̀lú yín.
Àmín sà.
Ọlọ́run á sì bá wa dó ti olóyè Sunday Igboho níbi tó wà.
Àmín.
Kò í ṣe mímọ̀ sí olóyè Sunday Igboho náà fi wà níbi tán wà tí ò bá ṣe pé agbára Ọlọ́run tó wà pẹ̀lú wọn. Àwọn tá sì ti pàṣẹ wọn lọ tí wọ́n lọ nulẹ̀ Sunday olóyè Igboho ní ọdún tó kọjá, Ọlọ́run bá ṣàforíjì fún wọn.
Àmín.
So lórí ètò ààbò tẹ́ ń sọ, àwa aráàlú ìrùpá alágbára kan tó agbára àwọn èèyàn wa yìí, tí ò bá ṣe pé Ọlọ́run bá dáàbò rẹ̀ bò wá. Ìjọba ló ní àkóso lórí gbogbo wa, àwọn náà yẹ kán provide gbogbo nǹkan tó yẹ kán lò, kò í ṣe àwọn fìgìláńtì. Ìbọn tó wà lọ́wọ́ àwọn fìgìláńtì ò lè kan àwọn èèyàn wa yìí.
Ìbọn fìgìláńtẹ́ mi gan tí ẹ jẹ́ mọ̀ pé ìbọn fìgìláńtẹ́ mi gan kò lè pa eku lásán.
Àfi tọ́lọ́run bá. Bẹ́ẹ̀ ni, kò í ṣe irọ́. Tó kọ́lọ́n kan ṣàánú wa dé. Tó nǹkan tẹ́mi kan rò ń bẹ́ẹ̀ ni pé ṣebí nǹkan wà nílẹ̀ Yorùbá, káwọn bàbá wa náà dìde, tó bá ṣèpè náà ló gbà, bó bá ṣe pé Ògún, Ṣànpọ̀nná, àrá làbàmọ́rán sáwọn pípù yìí, kán jẹ́ ká máa ṣe gbogbo ẹ̀, ká mọ̀ kọ́ lọ́wọ́ ó mú wọn dé.
Torí wọ́n ní wọ́n náà ti yí igbó ilẹ̀ Yorùbá, wọ́n náà ti yí ká o.
Wọ́n ti yé wa ká ọ̀rọ̀ pé wọ́n ní òtí ẹ̀ sí.
Kódà wọ́n sọ pé tá a bá ṣọ́ra, wọ́n ní kékeré ni tọ̀wọ̀ tá a rí ń jò ní. Ẹ wo bó ṣe pààyàn tó ní ọ̀wọ̀, ọlọ́mọ tó já rírú ẹ̀ mọ́.
Ó pọ̀, ẹ wò ó, kò sí fẹnu sọ ni.
Ah.
Tó gbogbo nǹkan náà la lè fi bá wọn jà, ìbọn nìkan kọ́. Àwọn bàbá wa náà lè dìde.
Ok.
Ó ní wọ́n ṣe jagun láyé ijọ́ láyé ìkásẹ̀ tẹ́lẹ̀.
Ajẹ́pẹ́ ẹ̀yin bàbá, ẹ̀yin bàbá wa, ó dọwọ́ yín o.
Ó dọwọ́ wọn, ó dọwọ́ wọn kán dìde, kán mọ́ wò wá ràn báyìí.
Ẹ ṣeun. Ẹ ṣeun. Ẹ ṣeun sà, ẹ ṣeun, mo dúpẹ́.
Ẹ máa bí tò lọ, Ọlọ́run wà pẹ̀lú yín ṣàlọ́ ṣe.
Yes sir.
Má
Ètò yín, ètò wa tá a pè ní current affairs, ọ̀rọ̀ tó ń lọ pẹ̀lú Quadri Hamzat
bà wà rẹ jẹ́. Ọkàn rẹ jẹ́ o.
náà ni àmúwá fún yín. Tàdé ń yiri wò òun ni pé wọ́n náà Fúlàní ti bo ilẹ̀ Yorùbá bákún. Ọ̀nà wo làwọn àgbà báyìí tí irú wàhálà tó ṣẹlẹ̀ lọ́wọ́ ń jó ní tí ò tó fi ní ṣẹlẹ̀? Ẹ kúrọ̀lẹ́.
Ẹ kú ọ̀rẹ́, ẹ kú ètò sà.
Ó.
Ọlọ́run máa ààbò Ọlọ́run máa dájú lórí gbogbo wa o.
Àmín.
Ká kọ́kọ́ dúpẹ́ lórí ìṣẹ̀lẹ̀ tó ṣẹlẹ̀ sí Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà ní tọdún tó lọ tí ẹ̀mí wọn ò lọ sí i. Lórí pé kì í ṣe gbogbo èèyàn ni ló máa ń jàjàbọ́ irú ogun yẹn.
Irú ogun yẹn.
Yes, kì í ṣe pé nǹkan tí mo lè sọ lórí bí ìṣẹ̀lẹ̀ yẹn ṣe ṣẹlẹ̀, mo lè sọ 95% níbẹ̀ because kò í ṣe bí ìtòsí ibẹ̀ mo wà níjọ́ yẹn.
Ok.
Ọlọ́run ọba àwọn tó lọ́ndọ̀ ẹ̀ yọ, yes.
Ah, nọ́mbà tẹ fi ń pè wá yìí, Dublin nọ́mbà lẹ fi ń pè wá.
So kì í ṣe Kì í ṣe Dublin number, Europe number lílé, Portugal, láti Portugal.
Ok, Portugal ni, Portugal ni. Ẹ máa bọ̀rọ̀ yín bọ̀ sà.
So, mo wà ní torí pé rally Èkó ó kù ọ̀túnla, rally Èkó kù ọ̀túnla níjọ́ yẹn. Mo dẹ̀ wà ní side ibẹ̀ yẹn. Mo wà ní ilé Chief Sunday Igboho láti 3:58 ni mo kúrò nílé wọn.
Ṣé lóru àbí?
58. Ní ọ̀sán.
Lọ́sàn-án, ok.
Because ni mo kúrò nílé wọn. So from academy mú ó rí i pé plan yẹn ó tight débi pé tí ẹnìkan bá fẹ́ wá tó bá fẹ́ escape irú situation yẹn bẹ́ẹ̀ yẹn gan, ó lè má ráyè dé bẹ́ẹ̀ rárá. Ṣùgbọ́n so àwọn tí wọ́n à ń sọ̀rọ̀ yìí pé Chief Sunday wọn lóògùn, Chief Sunday wọn lóògùn lóòótọ́, ṣùgbọ́n wọ́n lọ́lọ́run.
Ẹni tí ò bá dẹ̀ lóògùn àlọ́ lọ́hùn.
Ẹni tí ó bá lóògùn tó bá ti lọ́lọ́run.
Yes, ẹni tó bá lóògùn, ó lọ́nà. Ẹni tó bá dẹ̀ ti lọ́nà, ó ti ní gbogbo nǹkan.
Ó ti ní gbogbo nǹkan.
Àtògùn àti gbogbo nǹkan ló ní.
Bẹ́ẹ̀ ni, ẹ̀ parọ́, ẹ̀ parọ́.
So kì í ṣe gbogbo èèyàn lọ́lọ́run máa ń yọ nírú situation yẹn. Tọ́lọ́run wá fi yọ wọ́n báyìí. Ah, ẹ bá wá sọ pé wọn ò ní oògùn, ká gbà pé wọn ò lóògùn, ṣùgbọ́n wọ́n lọ́lọ́run.
Ọlọ́run dẹ̀ ju ògùn lọ.
Ọlọ́run dẹ̀ ju oògùn lọ. Then irú nǹkan tí ètò tẹ wá mú wá nípa, kìí ṣe òní ni àwọn Fúlàní ti wà ní àyíká
Àwọn inú igbó tá à ń sọ yìí.
Yorùbá state. Yes, kìí ṣe òní. Ṣe rí most of àwọn vigilante yẹn, àwọn gan wọ́n mọ òdodo ọ̀rọ̀, ó ṣùgbọ́n lójú ẹ̀ tí wọ́n ti lè sọ síta. Ṣé bí security yẹn ni Chief Sunday Igboho ló ń try láti àwọn kan náà ń try láti protect ìgbà yẹn tó ju wàhálà sí wọn lọ́rùn tó. Ṣé ẹ mọ̀ pé ká wí pé irú nǹkan tí Chief Sunday Igboho ṣe yẹn, tí àwọn ìjọba wa tí wọ́n bá compensate wọn pé ọkùnrin ni, á ti rí àwọn èèyàn míì tí ó tún jáde láti sọ pé irú nǹkan tí Chief Sunday ṣe yìí, àwọn náà fẹ́ ṣe bẹ́ẹ̀. Ṣùgbọ́n ṣé nǹkan tí wọ́n wá fi ojú Chief Sunday rí yẹn, ẹ gbọ́, tí àwọn táwọn èèyàn bá mọ ibi tí àwọn Fúlàní gan wà, nǹkan tí wọ́n mọ̀ rò pé ah, Sunday gan tó nífọ̀n tó lè kan ná, ẹ wo nǹkan tí wọ́n fojú ẹ̀ rí. Ṣé àwọn táwọn wà nípò táwọn lè kan ná, ṣé làwọn wà sọ pé kínní?
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Wọ́n á ní o jẹ́ bá dé bẹ́ẹ̀, o jẹ́ bá dé bẹ́ẹ̀.
Yes, kò dẹ̀ sí anything tó ń ṣẹlẹ̀ tí ìjọba ò mọ̀. Kò sí anything tó ń ṣẹlẹ̀ tí ìjọba ò mọ̀. Ṣùgbọ́n àwọn ìjọba tá a ní, wọ́n ti jẹ́ bámúbámú ni mo yó. Wọn mọ̀ pé ebi ń pa bàbá ẹnì kọ̀ọ̀kan.
Èmi ò mọ̀ pé ebi ń pa bàbá ẹnì kọ̀ọ̀kan.
Yes, nǹkan tí kò sí nǹkan tí wọ́n mọ̀. Most of àwọn governors yẹn, gbogbo nǹkan ni wọ́n mọ̀.
Kí lẹ wá rò pé kí lẹ wá rò pé ó lè jọ́nà àbáyọ? Kí lẹ rò pé ó lè jọ́nà àbáyọ báyìí sà?
Ọ̀nà àbáyọ náà ni wípé ẹ mọ̀ pé wọ́n ní ẹni tó bá mọ àti dí olùnàgún náà ni wọ́n máa ti tiẹ̀
Ni wọ́n mà ti lọ ẹ̀.
ni wọ́n máa ti lo ẹ̀. So àwọn ìjọba yẹn náà ni tí wọ́n bá ṣe tán láti ṣiṣẹ́, kò gbà wọ́n ní only
Hey, QH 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 Radio. From Accra.
ní màá rí tí irú situation yẹn ti máa ṣẹlẹ̀. Tó bá ní any European country, kò lè less than 24 hours tí wọ́n á fi find out gbogbo àwọn tán ni wọ́n ń pera wọn ní bandit àbí kíní kan. Kò sí security.
Àwọn bandits.
Yes, kò sí àwọn bandit yẹn bó ṣe fẹ́ strong tó máa strong tó àwọn security tí government bá provide. That means pé wọn ti rẹ̀ dì wọ́n, ìyà tó ń jẹ wá yẹn, wọ́n sì fẹ́ jẹ́ kó máa jẹ wá lọ, nítorí pé àwọn ẹ̀yin náà wo orí situation tó ṣẹlẹ̀ nísìnyí, àwọn kan sì tún believe pé with that situation, one Nigeria.
Ok.
Ok, nísìnyí tí wọ́n bá dìbò fún ẹni tó máa gbà wá kúò, tó bá tiẹ̀ ṣe nǹkan tó favour wa, 8 years péré ni ló fi máa ṣe nǹkan yẹn tó fi máa favour wa. That means pé tẹ́ni yẹn bá kúò, táwọn Fúlàní bá tún gba kíní yẹn padà, á tún máa padà sí kíní yẹn.
Ok.
Àbí?
Ó yé mi, ọ̀rọ̀ yín yé mi dáadáa, ọ̀rọ̀ yín yé mi.
So nǹkan àwọn ìjọba wa yẹn náà ni wọ́n lè help wa o. Àwọn ìjọba wa yẹn, torí tá a bá ní kò kàn wá, ó lè kan ẹni tó kàn wá o.
Ó dà sà. Ó dà sà. Ó lè kẹ́ tó wà lẹ́gbẹ̀ẹ́ wa, ká má parọ́ fúnra wa.
So
Ẹ ṣé, mo dúpẹ́ lọ yín o, ẹ ṣé gan-an ni sà.
Ọlọ́run ó sọ wọn.
Yes sà. Current affairs òun náà lè tó yín, ètò wa eléyìí tí à mú wá fún yín láti ìkànnì yín, ìkànnì wa, ìkànnì alálùbáríkà QH Radio, pẹ̀lú ọmọ ojúmọ́ kan àṣà kan, ojúmọ́ kan èdè kan, ojúmọ́ kan tó jẹ́ pé multivitamin àṣà kan ni. Ìdí nìyẹn táwọn yẹn fi àrò pókè ẹja kún fún Quadri Hamzat, ẹja máa pè ní multivitamin presenter. Bọ́dẹ̀ ṣe ń pè mí, èmi náà kàn bá wọn fìfẹ́ gbà bẹ́ẹ̀ ni. Tó ọ̀rọ̀ tó ń lọ la tún gbédè o. Ẹ̀yin ẹ̀yẹ wa, ẹ kúrọ̀ lẹ́sà.
Hello.
Ẹ kúrọ̀ lẹ́sà.
Hello, ẹ káàsán sà.
Ẹ káàsán níbẹ̀ yẹn, ìrọ̀lẹ́ níbí. Apá abúlé wà.
Ẹ káàsán, ẹ kú ètò.
Apá abúlé wà.
Láti USA ló ń pè yín.
Tó ẹ bá wa dá sí nǹkan tá a gbé wá rọ̀lẹ́ ìsà.
Ah, ẹ kú ètò. Ṣé ẹ rí nǹkan tó gbogbo nǹkan tó ṣẹlẹ̀, àwọn ọba ìlú wa, àwọn ló kọ̀ sílẹ̀ tó pọ̀ jù nù ẹ̀. Àwọn ọba wa, àwọn ló kọ̀ sílẹ̀ tó pọ̀ jù. Kò dẹ̀ sí nǹkan tó fà á.
QH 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 Radio.
Ṣé mọ̀ pé ńgbà táwọn pípù yìí ń wọlé wá, kọ́ máa fún wọn lẹ̀, kọ́ máa máa gbowó lọ́wọ́ wọn, kọ́ máa fún wọn lẹ̀.
Ṣe mọ̀ pé wọn ò ní ríbi dúró sí? Ṣe mọ̀ bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Tí wọn bá ti ríbi dúró sí, àwọn náà ẹ rí nǹkan tó fẹ́ ṣe ń Ghana, ẹni pé Ghana ò fún wọn láàyè. Benin Republic, wọ́n fẹ́ ṣe the same thing, wọn ò fún wọn láàyè. Ẹni tí ò bá ti fún wọn láàyè, wọn ò ní gbà fún wọn. Wọ́n máa kọ́ ẹrù wọn, wọ́n máa bá tiwọn lọ.
Kí lẹ rò pé ó lè jọ́nà àbáyọ?
Jẹ́ ọba ilẹ̀ Yorùbá.
Kí lẹ rò pé ó lè jọ́nà àbáyọ, sà?
Sà, kò sọ́nà àbáyọ ju pé káwọn àwa youth la lànà àbáyọ, torí ẹnu ẹni lèèyàn fi ń kọ méje. Ṣé ẹ gbọ́ mi, sà?
Bẹ́ẹ̀ ni, sà.
Àwọn ọba ti ṣe, ó ti bu wọn lọ́wọ́, kò sí nǹkan tán lè ṣe. Ẹyọ kan tó jẹ́ solution wọn, ṣé wọ́n fẹ́ lọ jagun ni? Ṣé wọ́n fẹ́ lọ sọ pé àwọn fẹ́ bá bọ ẹ Boko Haram jagun ni, àbí wọ́n fẹ́ bá bandit jagun? Àbí gbogbo àgbáyé ló mọ̀ pé àwọn people yìí, àwọn politician tó wà north, àwọn ló support, ló behind wọn.
So ọ̀dọ́ ló ní solution.
Tá ọ̀dọ́ ni ló ní solution.
Ẹ ṣé gan.
Ẹnu wa náà la máa fi kọ́ méje.
Ẹ ṣé.
Ọjọ́ tó bá ti pa Yorùbá kan, kí Yorùbá náà pa mẹ́ta nù wọn. Ọjọ́ tó bá ti pa mẹ́rin, ká máa pa ara wọn jì, káyìjọ máa fi kíní yẹn ṣera wa. Àwọn bá ti ń dunra wọn, tó bá ti ń wò pé ọ̀dọ́ Yorùbá ti ń jí, wọ́n ti ń dá padà fún wọn náà, wọ́n máa káwọ́ sókè.
All right, sir.
Wọ́n máa bá tiwọn lọ.
Ẹ ṣé, mo dúpẹ́, sà.
Tó bá ti pẹ́ bí pé wọ́n jólè, wọ́n ba gbogbo nǹkan wọn jẹ́, wọn á sá.
Ẹ ṣeun.
Kò sí nǹkan tó ṣe ju nǹkan tó dùn wọ́n ju kán pa màálù lọ.
Ok, ẹ ṣeun.
Tó bá ti ṣe pa màálù wọn, ọwọ́ ti bà wọ́n.
Ẹ ṣé, mo dúpẹ́, sà. Ẹ ṣeun, sà.
Ẹ kú ètò.
Ẹ ṣeun. Gbogbo ẹ̀yin tẹ́ ẹ bá ń pè wá sórí direct call, ẹ má pè direct call yẹn, àní lè pick ẹ. WhatsApp call only, WhatsApp call only. Ẹ kúrọ̀ lẹ́sà.
Yeah, ẹ jọ lọ́dún kan fẹ́ sáré sọ lórí ọ̀rọ̀ tẹ́ ẹ sọ nírọ̀lẹ́ ni pé number one, Ṣèyí Mákindé is the governor of Oyo State, the chief of armed forces of Oyo State. You should know better what supposed to do. Irú nǹkan báyìí, number one, Ṣèyí Mákindé just need to give order to all the IG of Oyo State. Kọ́ lọ lé wọn out. They don't need Buhari because Buhari, nothing concern Buhari with all these governors. That's why when I look at them, they have 36 states in Nigeria. Everybody have their own governor. It's like America. They don't wait for Joe Biden before they carry their operation to go and do anything they want to do. Even including England. They don't need Boris Johnson to tell them, "Oh, we need to go and do this." The police officer will say, "Okay, fine, we are going."
Hey, QH, QH, QH Radio. From Accra to the world, ó milẹ̀ títí, ó kárí ayé. QH Radio làwa ń gbọ́. Fún ròyìn tó kún rẹ́rẹ́, àtètò tó yọrantí. QH Radio làwa ń gbọ́. Fèrè ìdárayá, àtọ̀rọ̀ òṣèlú. QH Radio làwa ń gbọ́. Ẹ bá wa dòwò pọ̀, kájé ó bugbájẹ́. QH Radio làwa ń gbọ́. Gbogbo ènìyàn ó yá, ẹ jẹ́ ká dìjọ́ gbọ́. QH Radio làwa ń gbọ́. Káàkiri àgbáyé ni wọ́n ń gbọ́ wa. QH Radio làwa ń gbọ́. From Accra to the world, ó milẹ̀ tìtìtìtì. QH Radio làwa ń gbọ́. Dádì àti mọ́mí, ẹ má gbé kúrò níbẹ̀, ó pọ̀. QH Radio làwa ń gbọ́.
QH Radio làwa ń gbọ́.